Wọ́n yẹ̀yẹ́ igbákejì Mákindè níbi òkú Lam Adésínà, ohun tó fa wàhálà rèé. Àbùkù olóròǹbó làwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC fi kan igbákejì gómìnà Ṣèyí Mákindè tìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Amòfin Báyọ̀ Lawal, lọ́jọ́ Etí Friday ọ̀sẹ̀ tó kọjá yìí nígbà tí wọ́n ń ṣe ayẹyẹ ọdún 10 ìrántí ikú gómìnà tẹ́lẹ̀ lọ́yọ́ọ́, Olóògbé Lámìdí Adésínà, nílùú Ìbàdàn, ṣùgbọ́n tí wọ́n pariwo lé e lórí tí wọ́n sì yẹ̀yẹ́ rẹ̀ títí tó fi kúrò níbi ètò náà. Nínú gbọ̀ngàn ayẹyẹ Jogor Event Centre tó wà lágbègbè Òkè-Àdó nílùú Ìbàdàn ni wọ́n ti ṣayẹyẹ ìrántí Lam Adésínà tó jáde láyé lọ́jọ́ 11 oṣù kọkànlá ọdún 2012 lẹ́ni ọdún 83, 83. Bẹ́ẹ̀ làwọn èèyàn pàtàkì bíi gómìnà tẹ́lẹ̀ nípìnlẹ̀ Ògùn, Olóyè Olùṣègùn Ọ̀ṣọ́bà, àwọn igbákejì gómìnà tẹ́lẹ̀ lọ́yọ́ọ́, Ọ̀gbẹ́ni Moses Adéyẹmọ, Ọ̀gbẹ́ni Iyiola Ọládòkun tó jẹ́ igbákejì Lam Adésínà, Sẹ́nitọ́ Teslim Fọlárìn tó jẹ́ olùdíje fún ipò gómìnà ti ẹgbẹ́ òṣèlú APC, ìyàwó Lam Adésínà, Alhaja Sarat Adésínà àtàwọn èèyàn pàtàkì míín wà níbẹ̀. Àsìkò tí Báyọ̀ Lawal fẹ́ sọ̀rọ̀ lórúkọ Mákindè ọ̀gá rẹ̀ tó ní kò sí ní Nàìjíríà nígbà náà làwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC ń pariwo lé e lórí. Nígbà tí ariwo náà kò jẹ́ kó rí ọ̀rọ̀ sọ ló ní àwọn wo ló ń pariwo níbẹ̀ yẹn? Lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn tó ń pariwo náà ń kígbe sókè pé Tẹ́sì ló kàn, ìyẹn pé Teslim Fọlárìn ni yóò di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún tó ń bọ̀. Àwọn àgbà tó wà níbi ètò náà ni wọ́n pàrọwà sí àwọn tó ń yẹ̀yẹ́ Báyọ̀ Lawal nínú, ṣùgbọ́n níṣe ni wọ́n tún ń yẹ̀yẹ́ rẹ̀ tí wọ́n ń kọrin "Ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ wá máa lọ fún un." Ìtìjú àti àbùkù ní Báyọ̀ Lawal fi kúrò níbi ètò náà, tó sì jẹ́ pé ọmọ Lam Adésínà tó tún jẹ́ aṣòfin làbújá, ìyẹn Ọ̀nàrẹ́bù Dàpọ̀ Adésínà, ló sin Báyọ̀ Lawal dé inú mọ́tò rẹ̀ láti rí i dájú pé àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC kò kọ lù ú.